Na hii ni Mnyalu TV. Stori kubwa siku ya leo ni kuhusu ndoa ya Jux na Priscilla JNP 2025 ambayo inafungwa kule nchini Nigeria, na leo ndio siku maalum ya kufunga ndoa. So kinachoendelea sasa hivi ni upande wa kiume kufuata mila na tamaduni za Kinigeria kama kuwasujudia wazazi wa upande wa kikeni na vitu vingine pia. Nimeona mastaa kibao wakijumuika na Jux ili kuendeleza hizo taratibu na mila ambazo zinafuata kule nchini Nigeria. So hii ni video ambayo nimekuwekea ikionyesha Jux na marafiki zake wakiwepo kina Billnass na wengine wakitimiza hiyo tamaduni ya kulala chini ili kuendeleza utamaduni zaidi wa Nigeria. Una mtazamo gani baada ya kuangalia hii video? Niandikie hapo kwenye sema comment na subscribe kwa ajili ya kuendelea kupata updates nyingi zaidi kuhusiana na ndoa hii ya Jux na Priscilla.
Hold the leg of mommy and daddy. Juma only ẹni sùúrù rẹ̀ ẹlẹ́ẹ̀kejì náà ẹlẹ́ẹ̀kẹta tó kúrò. Okay, anybody I touch will stand up. Okay, but before then, Juma, can you tell us the name of the person you are here for? Who is giving the microphone? And say after me. Ẹ bá mi fún ní microphone. The name of your wife to be. Back up, please hand over the microphone. You are here because of who? Mention
Priscilla Joke Ojo.
Say mo bẹ̀bẹ̀ fẹ́.
Mo bẹ̀bẹ̀ fẹ́.
Mo bẹ̀bẹ̀ fẹ́.
Mo bẹ̀bẹ̀ fẹ́.
Ṣó bẹ̀bẹ̀ mo bẹ̀bẹ̀? Mo bẹ̀bẹ̀ fẹ́. When I ask you, you say mo bẹ̀bẹ̀ fẹ́. Ṣó bẹ̀bẹ̀ fẹ́ Priscilla Òjó Àjọkẹ́ àbí o bẹ̀bẹ̀ fẹ́?
Mo bẹ̀bẹ̀ fẹ́.
Again.
Mo bẹ̀bẹ̀ fẹ́.
When I now touch you, if I don't touch you, no stand up. Jẹjẹ lọ́jọ́ kan lòún bẹ̀bẹ̀ yìí o. Jẹjẹ lọ́jọ́ kan. Jẹjẹ lọ́jọ́ kan lòún bẹ̀bẹ̀ yìí o. Bẹ̀bẹ̀ ó jẹ́ bẹ̀bẹ̀ fẹ́ bí wá. Ó bẹ̀bẹ̀. Everybody has to. Hey, go. Judy to the right side, Judy to the left side, yeah, go to. Oh yeah, turn and let them see your mama. Go, go. Judy to the right side, Judy to the. Oh yeah, sọ̀dí ẹ̀kọ́, Judy ẹ̀kọ́. Ẹ bá mi gbé fúláàkì fún wọn. Ẹ jẹ́ kó bá mi gbé. Oh yeah, Priscilla, ṣé mo rí o? Ṣé mo rí? Ṣé mo rí o? Bí mo ṣe jù nítorí ẹ. Bí mo ṣe jù nítorí ẹ. You can talk, talk, Jésù Olúwa wa. Ma, that time that Juma and his friend turn, hope you did not perceive any. Even if you perceive, tó bá yà.
Na hii ni Mnyalu TV.